Àkó àsìkò yìí, gbogbo ojú tó ń wò wá kárí ayé. Àtúndé lọ́sẹ̀ gẹ́gẹ́ bí a ṣe lọ lọ́sẹ̀ tó kọjá. A dúpẹ́ pé àwa náà la lọ, ẹ̀yin náà la bá, ẹ̀yin òkú, àwa náà òkú. Ìyá wa yèyé Ọ̀ṣun Ọ̀ṣunrónkẹ́ náà, a bá wọn lálàáfíà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ àwọn igba irúnmọlẹ̀. Yèyé, àkó àsìkò yìí.
Yes sir, olótùú.
Àwọn ìmúra ilé rẹ̀ pé ìmúra tọ̀sùn lẹ́mú yìí o.
Ah, ọdún ìyá mi wà ń ta, wọ́n ti tọ́nà 16, ìmọ́lẹ̀ wọnú ayé gbogbo wa ni.
Àṣẹ, àṣẹ. Ìgbà wo gan ni Ọ̀ṣun Òṣogbo máa bẹ̀rẹ̀?
Ó ti bẹ̀rẹ̀ tó ti ń ṣe àtò, ṣùgbọ́n ọjọ́ ọdún ìyá mi gangan gangan òun ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí ní on the 12, tó máa jẹ́ pé ọjọ́ on the 11 máa jẹ́ àìsùn ẹ̀ fún gbogbo àgbáńlá ayé ló dé máa wá bẹ̀.
Irú òòṣà wo ni Ọ̀ṣun?
Ah, ọba obìnrin lọ̀ṣun. Ọ̀ṣun jẹ́ abiyamọ tòótọ́. Ìyá mi ò kówó sí yanrìn, kò ní kó gbá sí yanrìn. Abiyamọ tí ń retí ibi ọmọ ẹ̀. Ìyá tó jẹ́ pé bí èèyàn bá wà nù pọ̀jù, á mú pọ̀jù kó nu ayé èèyàn, á sọ ọ́ dìmọ́lẹ̀ fún, tínú ẹ̀ máa dùn. Abiyamọ tó ṣe tọrọ ni òun ni Ọ̀ṣun jẹ́.
Báwo làwọn ṣe ń bọ́? Kí làwọn ìpèsè tó fi ń bọ̀ Ọ̀ṣun?
Ẹ ṣé olóòtú. Ìyá mi fẹ́ràn ẹ̀fọ́ yánrin púpọ̀, àtòbí ẹdìyẹ àti ẹ̀kọ tútù. Ìyá mi fẹ́ràn ẹ̀ púpọ̀ jù. Torí wọ́n máa ń ní àṣírí ẹ̀kọ kì í tú lójú ewé, àṣírí gbogbo wọ̀ ní tú lójú ọmọ aráyé. Wọ́n á ní mo rò ó fọ́fọ́ ṣun jẹ́ ò ẹ́, mo rò ó fọ́fọ́ ṣun jẹ́ ò á, nítorí àròká ò, mo rò ó fọ́fọ́ ṣun jẹ́. Oúnjẹ tí ìyá mi fẹ́ràn púpọ̀ nìyẹn.
Fún àǹfààní àwọn tí wọn kò ní láàyè tàbí láǹfààní láti wà níbi Ọ̀ṣun Òṣogbo tọdún yìí, àwọn ìlànà wo, àwọn ìgbésẹ̀ ni wọ́n fi ń bọ Ọ̀ṣun náà? Then kí ló máa ń ṣẹlẹ̀ lọ́jọ́ náà? Báwo lẹ máa ń ṣe ayẹyẹ ọ̀hún?
Ẹ ṣé olóòtú. Ọ̀pọ̀lọpọ̀ tí ò ní ráyè láti wá, ó lè pẹ́ni tó súnmọ́. Á mú gbogbo nǹkan tó fẹ́ fi tọrẹ fún ìyá mi, á ní kó bóun dà sódò. Nígbà tó náà bá gbé fún wọn nílé Ọ̀ṣun náà, wọ́n á ṣe kí ni, wọ́n á dà mọ́ oúnjẹ tó máa dà fún ìyá mi ní nígbà tí ìyá mi bá máa jẹ oúnjẹ ọdún yìí bẹ́ẹ̀. Nígbà tó bá dẹ̀ ti ṣe gbogbo àwọn ẹni tó náà dẹ̀ ń follow tó ń ṣàdúrà bí tó wà, afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kangi oko lára gbogbo ibi tó bá wà, nítorí kò kórìíra ìyá mi, àdúrà ẹ̀ ti gbà, ìrọ̀rùn ló máa bọ́ sí fún un.
Kí wá àǹfààní
Gbogbo tó bá fi sùn, ó máa bọ́ sí déédéé.
Ẹni tó ṣèpèsè tó ní ká bóun gbé lọ sọ́dọ̀ Ọ̀ṣun, kí ló fẹ́ rí ńbẹ̀? Àǹfààní wo ló fẹ́ rí?
Ah ah. Ẹlòmíì ó lè jẹ́ pé ó ń wọkọ̀ ni, ẹlòmíì ó lè jẹ́ pé ó ń wọ́ ọmọ ni, ẹlòmíì lórí iṣẹ́ ni. Gbogbo nǹkan tó bá ti fi sùn lẹ́yìn ọdún ìyá mi, ó máa máa dúpẹ́ ayọ̀, á dúpẹ́ ìdùnnú ni.
A tiẹ̀ tún gbọ́ pé a máa ń gbé arúgbá, arúgbá. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa kí ló fa irú eléyìí? Kí ni ta larúgbá? Irú èèyàn wo gan larúgbá jẹ́?
Ẹ ṣé olóòtú. Arúgbá ìyàwó Ọ̀ṣun ni nígbà ìjíméjì. Tẹ́ bá rí pé arúgbá wọn máa ń ní àṣà nítorí ojú tó ti yá sí Ọ̀ṣun nígbà ìjíméjì, òun ló fi jẹ́ pé ìgbà tí wọ́n ń gbé bọ̀ ní ilé ọkọ, èrò tó wọ́ tẹ̀lé níjọ́ kìíní àná, òun lèrò tó ń wọ́ tẹ̀lé arúgbá lọ́jọ́ òde òní nísìn, tó fi jẹ́ pé arúgbá ń wodò, wọ́n máa ṣe kíni, àwọn èrò máa wọ́ tẹ̀lé. Nítorí nígbà tó ń sìn lọ sílé ọkọ, tó ń sìn lọ, bí èrò ṣe wọ́ nígbà náà, òun ló fi máa ń wọ́ tẹ̀lé. Ìyàwó ló jẹ́ fọ́ṣun.
Ǹjẹ́ ó nídìí tó fi jẹ́ pé ọmọbìnrin tó máa gbé igbá tó máa jẹ́ arúgbó gbọdọ̀ jẹ́ ọmọkùnrin tó wò tí, obìnrin tó wò tí kàn?
Ẹ ṣé olóòtú. Nígbà tó ti jẹ́ pé arúgbá ìgbà ìjíméjì wọ́n bàbá lé lára ẹ̀, òun náà ló fi wá jẹ́ pé wọ́n fi ń lò láti ìgbà náà, torí Ọ̀ṣun Òṣogbo ní headquarter gbogbo ọlọ́ṣun.
Ìyá, ẹ bá kọrin Ọ̀ṣun, ẹ kọrin Ọ̀ṣun káwọn èèyàn jó, sórí àwọn tó ń bá ní láyè wá, ká mọ̀ pé Ọ̀ṣun ọlọ́mọ yọyọ, obìnrin aláfẹ́ ni.
Ọ̀ṣun yèyé mi káre, ikú ò gbọdọ̀ pọ̀mọ́ tí mo bí. Ọ̀ṣun yèyé mi káre, ikú ò gbọdọ̀ polólùfẹ́ mi. Ọ̀ṣun káre, ikú ò gbọdọ̀ pa mí kékeré. Mo wọnú omi lọ, mo wọnú omi lọ o, mo wọnú omi lọ pẹ̀lú òòrù lọ́wọ́. Àgbo ìwòsàn máa bá mi bọ̀ wá, ṣẹlẹ̀ rú àgbo, àgbàrá àgbo lọ́ṣun fi ń wo ọmọ rẹ̀ kí dókítà ó tó dé. Àbí mo má dáná lé Ọ̀ṣun là ń pòwe mọ́.
Ọ̀ṣun, Ọ̀ṣun. Ẹ yèyé, omi Ọ̀ṣun.
Àgbo ni.
Àgbo àwọn èèyàn á lò á bù wá, kí ló dé, kí ló wà ń bẹ̀ tán kàràmẹ̀ tán bù wọ́n?
Ẹ báyẹn.
Àgbo ìyá mi, àwa tá nílẹ̀ Nàìjíríà mọ rírì ẹ̀. Èyí táwọn òyìnbó máa gbé lọ lù wọ́n níye tó ń tà lọ́hùn-ún. Ìwọ tó bá ti finú kan sin Ọ̀ṣun, gbogbo tó bá fàgbo náà ṣe ló máa bọ́ sí rọ̀rùn. Ó ń tú ìdè, ó jẹ́ ó ń de ìdè. Gbogbo ẹni tó ti fọwọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, gbogbo ẹni tí ò rọ́mọ bí, gbogbo ẹni tí kórìíra wà lára ẹ̀, bó bá ti ń pè ìyá mi, ìyá mi á jẹ́ ẹ lóhùn. Nítorí pé kí ni ọlọ́mọ yọyọ nìyá, abiyamọ tó tọ́ dẹ̀ ni abiyamọ tí ń retí gbé ọmọ ẹ̀. Tó bá dẹ̀ ti retí gbé, ó di dandan kájú ẹ̀ kó gbà.
Èyí ká tó máa lọ, ẹ bá sọ nọ́mbà yín.
Tẹlifóònù nọ́mbà mi ní 07031909637.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
07031909637. Èkejì ní 0508059611480.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
08059611480.
A tún ń lọ lónìí, agbára náà a tún wá nígbà míì.
Àṣẹ o.
Ẹ̀yin ò ní kú, àwa náà ò ní kú.
Àṣẹ o.
Ká tó fi lè pàdé o. Ó dàbọ̀.
Àṣẹ.